Kọ́lọ̀ bá jọ máa jẹ́kẹ̀ẹ́ fún gbogbo wa. Allah bá ní sàlékún kí annabi, bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn rẹ̀ àti sọ̀hábà rẹ̀, kí àwọn náà pẹ̀lú àwọn tó kẹ̀ pẹ̀lú annabi sallallahu alaihi wasallam níjọ́ gbé alkiyama. Ẹ̀yọ́ máa yà nẹ́ẹ̀sì, mo ń fi àsìkò yìí rán létí ìbẹ̀rù Allah subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí mo sí rán iná létí ìbẹ̀rù rẹ̀. Allah subhanahu wa ta'ala bó ṣe pa ara lé láṣẹ ìbẹ̀rù rẹ̀, bẹ́ẹ̀ lọ pàrọ̀ oko náà láṣẹ ìbẹ̀rù rẹ̀. Ànìtàkùnlọ àwọn ń bẹ̀ ní gbogbo ìgbà wípé ìpayà rẹ̀ kò lè rọrùn fún ẹ̀dá kan láti máa ṣe lọ́nà tó gbà wù Allah subhanahu wa ta'ala, àfi kí Allah subhanahu wa ta'ala kó kún lọ́wọ́. Àwa ń bẹ̀ nínú ìjọ kan ṣoṣo rẹ̀ wípé àtẹ̀mí àtẹ̀yìn kọjọ́ kó kún wa lọ́wọ́ lórí ìpayà rẹ̀, kó lò wá fún ìyọ́nú rẹ̀, kó má lò wá fún ìbínú rẹ̀. Bákan náà, kútúbà tá ń bá bọ̀ tipẹ́ díẹ̀ ó ní ọ̀rọ̀ ìlàjì. Ó la fi dé síbi àwọn ìlàjì wa ayé òde òní tó ní bá ṣe pẹ̀lú ìmá mú nǹkan látara láàyè sí ara láàyè, tàbí ìmú oríkè kan láti ara òkú sára láàyè, tàbí ìmú nǹkan kan látara ẹranko yálẹ̀ ń tàjẹ nàbí ń tàjẹ sí ara láàyè. Àwọn ìdájọ́ wo ló so mọ́ nínú ẹ̀sìn wa, kí sì ní ìpìlẹ̀ lórí ẹ̀? Aṣọ májẹ̀mú ní ìjẹjọ, májẹ̀mú márùn-ún tí àwọn àfáà ká kó tó di wípé a lè sọ pé lágbájá báyìí ó ti yọ̀ǹda kí wọ́n mú nǹkan kan lára wọn. Ṣùgbọ́n kútúbà náà lẹ́ka máa bá lọ. Àwa rí wípé kí alọ́sọ̀tàlá kọ́ má ti gbẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Tí a bá kí júmọ́ alẹ́ ìtàn, júmọ́ méjì náà ló kù fún wa tá a fi sí ọdún léyá. Jímọ̀ kan padà wá ní 2 September, ẹ̀ẹ̀kejì yóò wà ní 9 September. Báyìí tí wá 9 September, èyí tí ó tún wá lẹ́yìn 10 September báyìí, ó ti di ẹ̀yìn Eid al-Adha. A wá rí wípé àwọn ọmọ ìyá tó jẹ́ wípé yaqsiduna bayta Allahi al-haram liyahujjuhu, tí wọ́n ń gbèrò láti lọ rèé bẹ́ẹ̀lì Ọlọ́run sọ̀tálá wò, ìbádá ká kọ lẹ́tà lé wọn lọ́wọ́, khususan nígbà tó di wípé àwọn àfọ́ ọ̀panupó lórí ọ̀rọ̀ pé wọ́n tó ọba ń lọ sí Mẹ́kà láti Mẹ̀dínà. Sọ pé ọ̀rọ̀ hajj a ní sọ ní táìmù táwọn kan wò pé ọkà àwọn jìnnà kan lọ. Kì í sásìkò hajj lásọ, á sọ lásìkò tó yẹ pé gbogbo aláfarabalẹ̀ gbọ́. Tẹ bá máa wò pé ó sì kà àwọn kan jìnnà kan lọ, no. Ṣùgbọ́n kútúbà yìí, ìntọ́fà tí ó fi dálé lórí ọ̀rọ̀ Madina, òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà ó di wípé àwọn àfáà súnnà wọn ò panupó, ṣé méjì náà làwọn èèyàn mọ̀ láàfáà ń lu wa yìí, bó ti ẹ̀ pé wọn fẹ́ gbà kan láàfáà, wọ́n gbà kan pé àfáà ni gbogbo ẹ̀ ń bá máa dórí eku dórí ẹja, òun ni á mọ̀ láàfáà. Àfáà kan bẹ́ẹ̀ ládùúgbò wa, àá ó dúọ́ ìdáhùn. Ṣùgbọ́n tí ń sọ pé ṣé ìdájọ́ ilé ìtọ́lọ ń sọ fún ànábì mẹ́rin sọ̀rọ̀sọ́lá bánàbí ṣe túre bọ́n sọ̀hábà ṣe sọ́rẹ̀ eléyìn lọ́dọ̀ wọn kìí ṣe àfá. Ọ̀gá màlímù kan bẹ lọ́dọ̀ wa náà sọ̀rọ̀ bá báyìí, màlímù bẹ́ẹ̀ lẹ́ẹ̀dì àdúrà wọ́n ṣàánú náà wọ́n máa wí bẹ́ẹ̀ ní obìnrin lọ tútù gbogbo àfi lárúbáwá sáà àwọn màlímù nù. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n sì ń júwe wọn sọ́nà òní àtẹ̀lé ọkọ̀ màlímù. Ẹ sì wo gbogbo àdúgbò náà, ibi wọn bá ti dáyẹ̀ sọjú pé màlímù ni, ó lójú àti ọmọ bá ṣe. Ẹ sì máa rí pé wọ́n sáfẹ́ kí ọ pé in tí ó fi ṣe fẹ́ǹsì ilé rẹ̀ kó jó sí, kó jẹ́ òsì. Ẹ pé màlímù ọba yín pẹ́ díẹ̀. Tí wọ́n bá àbúrò bàbá tó parí ìsìn, wọ́n tún lára mọ́ ni. Ẹ sá kàn ní fún jẹ o. Ẹ pé màlímù ọba yín pẹ́ díẹ̀ o. Ìwà tí ń bá wọn wù ní, àti ẹ̀ sì ju wọn sọ́lọ̀ nù. Nígbà ó di pé wọn ò panupó ló tó yí àwọn èèyàn wípé tó bá ti jẹ́ pé plane tí ó gbé yín láti Nàìjíríà Fàbí kankan táìdé Saudiya, táìdé Saudiya méjì ni inú kéyò ti gbé ìrọ́mù rẹ̀. Tí wọ́n bá ti sọ wípé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí o, Mẹ́kà lẹ́ lọ straight o, inú kéyò ti gbé ìrọ́mù rẹ̀ látẹ́kọ̀ọ́ tàbí ó sì gbé pẹ̀lú ìrìṣàdù àwọn pilot tí wọ́n máa sọ fún wa wípé ní in the next 30 minutes àádé mi kọ́ọ̀tù wa o lórí afẹ́fẹ́. Àwọn táwọn láti Nàìjíríà yìí o. Ṣùgbọ́n àwọn èèyàn wa wọn ò fi òwì àti ẹ̀rí gánú ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ wípé chairman Aláàjì ibẹ̀ gan ẹn tó lọ ń bínú sí tí ọ̀gbọ́dọ̀ wọ Mẹ́kà ní kèfèrí. Ṣùgbọ́n ọwọ́ akọ ẹni tẹ́ sọ fún wípé kèfèrí ni eléyìí o, eléyìí ṣe kèfèrí o, ẹ̀yàn bẹ́ẹ̀ ńkọ́. Nàám, wọ́n sì máa bá yín sọ wípé ẹ klọ́ọ̀bù làwọn ń ṣe o, kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Máàmù bẹ́nu àwọn, pásítọ̀ bẹ́nu àwọn, so ìtọ́ bá rú kálukú lọ́rùn ni. Àwọn ní ẹ̀ ń sọ wọn wọ́n wá sọ lórúkọ ni. Wọ́n pè ní kíni o, klọ́ọ̀bù. Wọ́n dá mi lẹ̀. Ẹgbẹ́ ọmọ afẹ̀bàgbà wẹ̀. Ẹ̀pẹ̀ náà lè sí àkàn lè sí. Ibi à ń bọ̀, tá a bá kúrò Jẹ́dà náà, tá a fẹ́ wọnú Mẹ́kà, a rí bí wọ́n kọ sí wípé ẹni tí èbá ṣe mùsùlùmí ọ̀gbọ̀dọ̀ wọ́ bí. Ẹsẹ̀ wá rò pé ìbínú Ọlọ́run kúrò lórí ó ń tàn wọ́n ní ta ni. Ẹni tí ò lẹ́tọ̀ọ́ àti yànyàn bẹ́ẹ̀ tó yànyàn bẹ́ẹ̀. Kèfèrí yànyàn síbi tọ́lọ́ ní kèfèrí ọ̀gbọ̀dọ̀ dé. Kèfèrí tó tún wá lọ ọbẹ̀ náà tó tún lọ rèé wo nǹkan náà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bó ṣe lọ náà bàbá ú bi ghadabin min Allah. Yóò tún sẹ́rí padà pẹ̀lú ìbínú Ọlọ́run ọba ni. In ló fi wá fà tó fi jẹ́ pé ẹni tí bá ń rìnà rí tọ́lọ ń wí tánà bí ń wí lùi tí bá máa fi wákàtí kan ṣàdúrà tẹ́lẹ̀, àwọn olórí ibú ti pọ̀jù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kó yí sí wákàtí 4. Torí wípé bá a ṣe gbọ́yé tá a bá múlé tó lówó tó wá láhùn wà lẹ́ à sì ń jèrè lára rẹ̀ because a sá jèrè bí òórùn ọbẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà lèyìn ó ṣe máa jìyà béèyàn bá múlé tó lórí ibú tó ń wá lò ń jẹ́ lé. Lẹ́kùnlé léyàn kẹ́nìkan máa mú gbó. Kò sì ṣe é fẹjọ́ sùn àbúrò DPO àdúgbò. Bí ẹ̀ fẹjọ́ sùn ọ̀tọ̀ ni tí wọ́n yìí mọ́. Èèyàn wá mú mọ́ra bẹ́ẹ̀. Ìjọ tí ọ̀bà tó wá mú gbó fìtínà míì tún ni. Ibi tí mò ń júwe fún yín àní lọ́dọ̀ àwọn ilé àfunfun kò sí ilé àfíta funfun bí padà. Lọ́dọ̀ stars àwọn ilé tó ń gbó tí ẹnìkan ń gbó lẹ́gbẹ̀ẹ́ lé wọn, lẹ́gbẹ̀ẹ́ stars tí ilé wọn jìnnà sọ́dọ̀ àwọn ń gbó, wọn ó tó kíkì, èyí ó tún gbé tiẹ̀ bẹ́ẹ̀. Ibi tá a wá ń bọ̀ ni wípé nígbà tó di pé nínú àánú Allah subhanahu wa ta'ala, àrí wípé júlù àwọn èèyàn, àlè pé gbogbo tí ń lọ Mẹ́kà ní ìsìn láti ọ̀dọ̀ wa ń bí Mẹ̀dínà ní àkọ́kọ́ ń lọ kí wọ́n tó máa lọ sí kíni o, Mẹ́kà. Ìbá wa da kakọ lẹ́tà ní alọ́. Àkọ́kọ́ náà, kútúbà yìí afẹ́ kílíà rẹ̀ wípé téèyàn bá kúrò lẹ́tọ́ lọ sí Hajj fọlọ́run subhanahu wa ta'ala, wọ́n sọ Jẹ́dà, ó sì bọ́ ní Mẹ́kà, ó sì Hajj tán, ìsìn bọ́ lé rẹ̀. Ọlọ́run gbájà bí òní gbájà kọ́ lọ́ Mẹ̀dínà. Bèrè pé ọ̀rọ̀ sálámà sí ànábì sọ̀rọ̀. Àwọn ọmọ ṣùgbọ́n ìkọ̀kọ́ lọ Mẹ̀dínà yìí ó ti bọ́kùn kan kúrò lọ́rùn àwọn tí ń lọ sí Hajj. Okùn wo? Ó ní pé kí wọ́n gbé ìrọ́mù láti Èkó tàbí wọ́n gbé nù plane, torí wọn ètí pọ̀ sọ́dá Mẹ́kà. Tí èèyàn bá sì ń lọ Mẹ́kà gan pàpà tí ò lérò pé òun fẹ́ lọ sí Hajj, òun fẹ́ lọ ṣe úmúrọ́, ọkẹ́rẹ́ pé jẹ́ lọ bọ́mọ ìyá kan wò, tàbí jẹ́ lọ kẹ́lá lọ tútù, tàbí jẹ́ lọ pọn sẹ́mísẹ́m, òun náà ò ní ìdí ìrọ́mù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé fẹ́ lọ pàdé Allah subhanahu wa ta'ala pẹ̀lú àdéhùn rẹ̀ tó ṣe fún wa wípé wa atimmul hajja wal umrata lillah, èyí ó change aṣọ kúrò lè ń ta wọ̀ yìí, èèyàn gbọ́dọ̀ wọ aṣọ tí wọ́n bá rán. Àìsí ìwọ̀ nǹkan tẹ́lẹ̀, èèyàn sọ̀rọ̀ ẹ̀ di mo dé o, bí wọ́n ṣe sinmi ọ̀nà rí o. Aṣọ méjì yóò pa kájà kan tá ń pè ní izar, yóò san kan tá ń pè ní izar, yóò pa kájà kan tá ń pè ní rìdá.
Ọ̀rọ̀ méjì lọ. Tó bá jẹ́ aago ńlẹ́dà tí ẹran, ọ̀sẹ̀ tó ní ọmọ wọ̀. Bàtà tí ẹran, ọ̀sẹ̀ tó ní ọmọ wọ̀. Ṣùgbọ́n kó tún wọṣọ kan tẹ́lẹ̀ tàbí kó fi nǹkan lérí, kò gbọ́dọ̀ dánwò. Iná àníyàn sì máa bá ní fi yọrí ájì ìjọ Àràfà. Tó ń kálukú ó ti kó sábàkà lọ, sábàkà tí wọ́n mú lọ́nà Tunisia, apẹ̀rẹ̀ lásán. Wọ́n máa pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ pàlájì ìjẹ́ lànàbì ìgbéná kíní kan wálé náà, àbí wo lànàbì bí Ọlọ́run. Ṣùgbọ́n kò ní má rí bẹ́ẹ̀. Àwọn tó ẹ wọ́n pè jókòó, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sílámù fún pa pé kí wọ́n kọ lálùwàlá, wọ́n pè kálímà sí lẹ́nu, àní ẹran owó lọ. 20% wọn. Ara ìgún Ọlọ́run bá sọ̀tọ̀ lánàá. Ọ̀rọ̀ ìkájì rárá. Kí náà ní sí ìwà lọ? Ó ti rí wípé duplicate eyín, bàrúfù eyín ní mẹ́ńsábò, torí wọ́n ń ṣe eyín náà bí o, wọ́n ń ṣe eyín bí bọ̀ tó àkọ́kọ́ àlùbáríkà tọ́lọ́run pilẹ̀ fi sí mọ́kàntì ẹ̀ ní bẹ̀ẹ̀bẹ̀ ní káwa tó fi jẹ́ pé apẹ̀rẹ̀ tí ń tàn mọ́kà náà gbogbo ibi tọ́pọ̀ dé láyé báyìí, ó ṣe kí ni o, ó níyì ní kọjá ọ̀gbọ̀ sí àpẹẹrẹ kan. Àgàṣẹ̀rífù mẹ́mẹ́, àgàmọ́kà mẹ́mẹ́, àgàkàbà mẹ́mẹ́. In tí wọ́n rán àpáti ọ̀rọ̀ wa náà bí ájì bá ṣe ṣe gbogbo náà nù. Ọ̀rọ̀ wa bí ájì kọ̀tà sí ọ̀rọ̀ súnà ọmọ. Àfáàní ẹ̀yìn àdá àti àlìsúnà ìwájú fàtà àbúwà tẹ́ǹtì. Nígbà náàbí ń dá ọkọ̀ súnà ọmọ ń bọ́ nínú ọ̀nà tẹ́ǹtì mọ́ wọ̀lẹ́ àti wà ní tẹ́ǹtì. Gbogbo nǹkan láti kọ̀ tí èbó sí ìgbà gbogbo eléré. Ní tí èbó sí súnà ọmọ rẹ̀ nìyẹn. Tí a máa sọ pé 3,500, 4,000 lórí súnà ọmọ. Àwọn bọ̀. Kí ló fà á tá a fẹ́ fi pàkíyèsí àwọn èèyàn wa? Torí ńgbà tá a rí wípé Madina ló ń kálukú lọ tètè ń gbà lọ. Àkọ́kọ́, alimadina táwọn wí gangan, alámù ni fúlù tí Ọlọ́run pa nábì láṣẹ wípé máa gbẹ́mí rẹ sá lọ lù báyìí. Yẹ́thíríbà ní jẹ́ tẹ́lẹ̀. Torí pé Madina ní Lárúbáwá ìmọ̀ ń túmọ̀ city. Ṣùgbọ́n tí wọ́n bá ti lo Madina ní ìsìn fánú Ìsìlámù, Madina bí tọ́lọ ní kànà bí ọlọ́ ni. Tí a bá wá fẹ́ lò gánà ní Lárúbáwá fún lùmí, ayé àmọ̀kọ́ idúwà bí Ibn Hajar ṣàlàyé fún àtàwọn àfáà àti lọ sáájú wọn wípé Madinatul Ibada. Kútùbà wo ní afẹ́ sọ̀rọ̀ nípa ìlú Ìbàdàn. Ṣùgbọ́n tá bá ní Madinatuna, nǹkan àfi máa fi ní wípé Madina lànàbì ní sọ. Tí ó bá ti sọ nǹkan mi tọ́bẹ̀ gáàlẹ̀ Madina làágbọ̀yé. Ọlọ́run wá sọ di alamu fún Madina wípé tí wọ́n bá ti dákọ̀ Madina o, èyí tí ó wà sọpọlọ wa tá a ti mọ̀ pé ó kọ́ tí ń jẹ́ báyìí, ó ní kíni o, ó ní Madina bí tí a sàsàràm tó ti bùbá. Ó lóókọ mi, àpè Yẹ́thríbà mọ́, a máa jẹ́ tọ́ọ̀bà, ànábì lọ sọ́bẹ̀ ó sọ ànúsọ́fà Muslim. Isu tó máa ń jẹ́ tọ́yìnbà, kìí ṣe yáwó rẹ̀ ọ̀gbọ́dọ̀ ní ṣẹ́dá, kìí ṣe tọ́ yíbà o, tọ́yìnbà bìtàfífì ya tọ́yìnbà, ń jẹ́ tọ́yìnbà, ń jẹ́ tọ́ọ̀bà. Méjèèjì náà túnmọ̀ kankan náà ni kí nǹkan dáa kó tóró kanlẹ̀ kọ́mọ lérúkú. Madina yìí, Annabi sallallahu alaihi wasallam, Ọlọ́run fi sọ Madina náà ló kọ́ọ̀rẹ́. Madina náà wá di ìlú ńlá, ó di ìlú ọ̀wọ̀. Kí lè rí wa tá a fi mọ̀ pé ó di ìlú ọ̀wọ̀? Jaa fi sahihayn min hadith Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Annabi sallallahu sọ wípé al-Madinatu haramun. Madina tọ́lọ́ ní kí n wáyé haramun, ó ti di ìtọ́lọ̀ ń bá ń fi ọ̀wọ̀ sí. Tí wọ́n bá pè nǹkan ní haramu, kọ̀tà sí ẹnu bí tí asọ́rọ́ọ̀kì ti bẹ̀rẹ̀ débi tó pín sí, ibi fẹ́ǹsì ẹ̀ ti bẹ̀rẹ̀ débi ó pín sí. Ẹ dákun, sẹ́nìkan lè dé ní ìsìn kó ní ẹ dákun jàmáà, mo fẹ́ kó ń kálukú bá ń tọ́lá kẹ́ẹ̀tì ẹ̀ jẹ díẹ̀ bí ẹ̀ pàtí mo kó lọ́yìn. Kọ́dà wọ́n ń pe mọ́gíríbì lọ lánàá báyìí, ó ní mọ́ra ní asọ́rọ́ọ̀kì. Gbogbo ọ̀kọ̀ farabalẹ̀ pé ẹ̀pà nínú asọ́rọ́ọ̀kì àbáhánbíyàn ni. Gbogbo owó tí a lè gbà wípé asọ́rọ́ọ̀kì láíláí wọn ò lè ṣe kí ni o, wọn ò lè máa kiri ẹ̀pà nínú ọbẹ̀, torí pé gbogbo àti jọgbọ́ yẹ wípé ọ̀wọ̀ kan bẹ́ẹ̀ tí wọ́n wá pè nìkan ní haramu Ọlọ́run.
Òun níbi tá a pè ní bí ààyè ọ̀wọ̀ tọ́lọ ní láti bí sí bí nǹkan báyìí ló lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan báyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mákà òun ni haramu láyé. Kọ́dà láti gbà tọ́lọ́ ti dẹ́yà àti sánmà ń ló ti ní Mákà o ọ̀wọ̀ ni, ṣùgbọ́n kìí ṣe gbogbo Mákà náà. Ká fi Mákà náà ká fi wé Ìbàdàn yìí lápẹẹrẹ, kí wọ́n wá ní mọ́sálásí náà ní ọ̀gángan bí mọ́sálásí ààrẹ wà ní Ìwó Road, kápé ibi Kàbá wà nù. Kọ́lọ̀ wá ní gbogbo ẹni tí bá ń bọ̀ léyìí o, mo ti fi ọ̀wọ̀ wọ ilé yìí o. Ìwọ tó bá ń bọ̀ látẹ̀kọ̀ọ́ toll gate tó sì jẹ́ pọ̀ fẹ́ wá sí mi lé toll gate ni o ti change aṣọ rẹ padà o, ò gbọ́dọ̀ wọ́ bí láì jẹ́ wípé o ti wọṣọ ní ìsọ̀rùn. Láwa ti toll gate ẹ̀ ń bá bọ̀ látọ̀nà ilẹ̀ Haúsá, ó fún wọn ní Maria. Ẹ tí wọ́n ń bọ̀ láti Òṣogbo, Ọlọ́run ní lápẹẹrẹ òun fún wọn ní Gbági. In tí ń ṣe ibi tí ń dákan ẹ̀yìn rẹ̀ ó máa jẹ́ hílù, ibi tẹ́mi àti hílù bí orí ilẹ̀ Ọlọ́run yòókù náà tàjọ wà láyé. Tó yẹ pé téèyàn bá sẹ́mi tára mi ọ̀gbà tó fọ́ mi létí, èmi náà lè gúngò tí wọ́n bá àfa àwọn ẹlẹ́ẹ̀bá ṣe sùúrù kan bá sásùn. Ṣùgbọ́n láwọn àyè tí wọ́n bá egún yàn gò ní Alákíá, téèyàn wá fẹ́ fẹ̀kẹ̀ tí ló ń tọ̀ lọ tó bẹ́ẹ̀ sáwọ Gbági pẹ́rẹ́, èèyàn máa wòrán ni tó wọ́n ti sá lọ lọ́wọ́. Èèyàn wọ́n bẹ́ẹ̀ kẹsì mọ́. Kéèyàn ọ̀rẹ́ ń tọ́pọ̀ àbá rẹ̀ ní Kàbá, èèyàn máa wòrán tí è jáde mẹ́. Àbọ̀ Mákà ni. Bákan náà ẹnìkan ò gbọ́dọ̀ gbégbá òkè kóun fẹ́ fi pààyàn tàbí òun fẹ́ báyàn jà, ẹ gbọ́dọ̀ yọ̀bẹ síyàn. Bákan náà gbogbo igi tó bá wù ń bẹ̀ wọn ègé àyàfà àwọn àna tí abúlé Abbas tí Al-Abbas tó fẹ́rẹ̀ sọ sásà pé ilẹ̀ ìdílé ìdílé. Bákan náà tí nǹkan bá bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, téèyàn bá ń wá ládọ́dọ̀ Ọlọ́run ó ní kó mú ó sì mú báyìí, yóò máa fi lọ kí ní kò gbọ́dọ̀ sí ní àfàǹbárò rẹ̀ lórí. Látùl tákọ̀tì tọ́ta ìntọ́ bá jábọ́ ń bẹ̀ ẹnì kí èmú sọ àpò à bọ́lọ̀ sí máa kẹ́yàn rí láti Nàìjíríà owó oúnjẹ wá ní aláàjì sí màná o. Lọ́wọ́ rí owó tí wọ́n ti bí 100,000 lọ́wọ́ kó àpò kò ti dáná. Wọ́n èrí nǹkan ẹ̀yìn bẹ̀ kí èèyàn pé mo rí àpò ẹ máa fi lò ó ní àbí ọ̀yà àríkọ́ra máa pẹ́ẹ́lẹ̀ ní àfi ní tí ó gbọ́dọ̀ ní káàbà ní ìsìn nínú kísìmọ̀ ìlànà àti wọ́n ti kọ́ báyìí ohun tí àbá rí èèyàn lọ fi bẹ́ẹ̀, èèyàn lọ fi bẹ́ẹ̀, wọ́n máa kéde kọ́lẹ̀ lómi àmọ́ wá gba nǹkan ọdún 10 lọ́ba ń bẹ̀ ọ̀wọ́nú. Ànábì wa ní al-Madinatu haramun, aṣọ ilé ìpa Mákà kálẹ̀bà àfírí ti Madina iná tù. Wọ́n sàṣọ pé Madina tẹ́ ń wò haramun, Ọlọ́run ti bá ń fi àlàfo náà. Ọ wá ní lẹ́yìn ibi tí mo fẹ́ sọ yìí o, òun ní ṣe tó wù ọ́ pé agídí gbé ọ ọ̀sẹ̀ tó lè ṣe tó wù náà wájú Ọlọ́run tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ààyè ọ̀wọ̀ níbí máa bayna àìrín ìlà táwòrín láti àìrù sí táwòrù ní ìpé kútúbà yìí ibẹ̀ tá a bá fẹ́ tú àdíìtì kan ojú túbẹ̀ ẹ̀yọ̀kan lọ. Àìrù òkè kan ní Madina ló ń wà, táwòrù òkè kan ní Mẹ́kà ló wà. Bẹ́ẹ̀ sì ni hududu haramu Madina kò tó bá wọn. Bí ìgbà tí a sọ wípé Ìbàdàn yìí ó dìlú Ọ̀wọ̀ o láti bọ́ láti Ẹgbẹ́dá bọ́ sí Ògèrè, sógèrè gan wà ní Ìbàdàn. Sáórù òkè kan ní ìfẹ́ kí eléyìí ọgbà àsìkò wa.
Kásà mùsùlùmá láti àìrù tí dé táwórù. Wọ́n sàsọ wípé Ọlọ́run ti bá ń sọ di haramu, ó ti tàkọ́ mọ́sọ̀ ọ̀wọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, ó ti gbé aṣọ ọ̀wọ̀ sọ́run. Kí náà ni ọ̀wọ̀ náà? Wọn ò gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ jà mbẹ́, èèyàn gbọ́dọ̀ búyàn mbẹ́, èèyàn gbọ́dọ̀ pariwo mbẹ́, èèyàn gbọ́dọ̀ dalẹ̀ rú. Wọ́n sàn wá ní tẹ́ ẹ̀bá mọ̀tún tí mò ń sọ. Man ahdatha fiha hadathan, láti àìrù yẹn sí táwùrù ní Madina yìí. Apá kan àfáà ní nígbà tí mọ̀ pé táwùrù Mẹ́kà ló wà. Ìntànàbí ń sọ ní wípé àìrù ẹ̀mú láti bí jábàlù àìrù ìlà Uhud lọ sí Uhud. Gbogbo ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ dáadáa lẹ́ẹ̀bú tí ò sínú tọ́lọ̀ ń fi rán nàbì ní abára pé bórókótó ní ara tẹ́sán lẹ̀ ní àlà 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 láti bẹ̀rẹ̀ sí mẹ́wọ̀n. Man ahdatha fiha hadathan, ẹ bá dá àdàdálẹ̀ ẹ̀bú kan lẹ́m̀bẹ̀. Àbí nǹkan bú kan náà lóye lọ́lẹ̀m̀bẹ̀ ọlọ kẹ́kọ̀ọ́ mbẹ́ ìgbọ́ bá sí. Sọ̀díyà tí wá kẹ́kọ̀ọ́ Mẹ́dínà. Ọwá pẹ̀lú gbòdò àti dádàkúdà kan lẹ̀ níbi tí ànábì sọ yìí. Àwà ahdatha fiha hadathan, ọ̀dá ìdàkúdà lẹ́m̀bẹ̀ tí ó sì nú ẹ̀sìn Ọlọ́run subhanahu wa ta'ala, tí ó sì tó lọ́n fi rán èmi ànábì. Aw àwà muhdathan, àwọn apákà àfà àwọ̀ ní aw àwà muhdithan, abẹ́ tọ́lá alẹ́ gan ló ń lọ ràn lọ́wọ́. Aw àwà muhdathan, àbídàkúdà tí wọ́n dálẹ̀ ló wá ń bomi rin. Ẹ ti dálẹ̀ ló sọ̀rọ̀ pàdé sùn káàmù. Ànábì ní fa alayhi la'natullah, gbogbo tí ń pè ní ìbínú Ọlọ́run, ìjìnà sí kí Ọlọ́run kọmọ bóńtọ́ wal màláìka, gbogbo tí máa ń jà lọ́nà àwọn màláìka ìpé wọ́n Ọlọ́run tí bá ń ṣe báyìí má jòrí kẹrẹ o, ẹni bá ń ṣe báyìí máa bínú sí o, yóò gba ìpè màláìka náà. Wan nasi ajma'in, àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí e pé tí wọ́n bá sọ wípé Ọlọ́run sì sọ pé ànàbí ọ̀sọ́ báyìí bá náà sì sọ lórí mímbàrí ẹ bára kúrò alẹ́ bẹ́ẹ̀ ọlọ́ni dáàbò képe náà máa gbà. La yaqbalu Allahu minhu yawm al-qiyamah, tó bá jẹ́ al-qiyamah Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀ sarfan wala adla, gbogbo pẹ́pẹ́ fún torí ó ṣe ń kọ̀rọ̀ fọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run ó ní ìní wọn sẹ́ rẹ̀ bèlè pé òkú ṣe fúyẹ́ àbòwúwo ìdí ẹ̀. Ẹ wo àdíìsì ẹyọ kẹyìn, gbogbo àwọn tá a ti lọ rí ta ń bọ́ mẹ́nu wa. Náà ẹn tó lè bọ́ ń bẹ̀ ó lẹ́n tó mọ́ Ọlọ́run bá lò pẹ̀lú ìmọ̀jú ẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Torí ń tà ń sọ yìí, ó kọ́nù kéèyàn fẹ́ rajà lásán gan. Kọ́rọ̀kẹ́gbà báwa rí a sì èbò èbò wọ́n sáà wó kọ̀dọ̀rọ̀ tí èjì ẹyọ owó mọ́lá ìdàkúdà yìí dálẹ̀ ń bẹ̀rù. Tẹ́lómi náà bá tún gbé pé ẹ wo irú ọkùnrin tí wọ́n kọ̀dọ̀ bú wà lánàá ọ̀dọ̀ ẹ̀mí náà ti lọ sẹ́wó lónìí. Irú ẹ̀gẹ́ lẹ́ni ló ń jẹ́ ẹ̀tún dẹnu lẹ̀ báyìí. How are you? Your name? Ṣẹ̀gbọ́n wọn sẹ́. Àbídàkúdà abúmi náà èèyàn bẹ́ẹ̀ bú mẹ́, èèyàn dàkúdà lẹ́mẹ́, gbogbo ń tàn níbi sọpá àgbọ̀dọ̀ sí èèyàn bá ń sí mẹ́. Ó ti fi òfò sanwó ọjà tiẹ̀ lọ́n sómi àti mẹ́ o. Madina yìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ wa kọ́kọ́ fẹ́ fojú bàbá yìí ká tó di pé a máa lọ sí gbogbo Mẹ́kà náà sọ̀rọ̀ sọ̀pọ̀ Madina. Bákan náà nínú hadith mi, Anábì sallallahu alaihi wasallam ní wọ́n sọ̀rọ̀ pa Madina bọ̀, òní tanfin nas Madina tẹ́ ń wo Ọlọ́run ti fi èèmà kan bẹ̀, Ọlọ́run máa fi Madina ju àwọn èèyàn ni. Kama yanfil kiru khabathal hadidi, gẹ́gẹ́ bí ẹwìrì náà bí ṣe máa jọ èèpá Ìpẹ̀pẹ̀ tí ń bẹ lára arin tó ti dókù tí ó sẹ̀ wá yọrin gangan kó ìpẹ̀pẹ̀ òun yóò máa gbọ̀n nù. Ìtumọ̀ ẹ̀ ni pé olórí ibú ẹ̀dá, ẹni ibi, ẹni òfò, ara máa ni wọ́n Mẹ́dínà ni. Wọn ò ní lè dó ara ìmọ̀ sí bẹ́ẹ̀ nù. Béèyàn bẹ́ẹ̀ dé Mẹ́dínà, yàtọ̀ sí igánẹ́sì pé tí ìwọ̀lú ìrí mọ̀ fẹ́ rí Mẹ́kà tí èsè ti pé lú ìsúmi láti sàlẹ̀ lọ́ọ̀kan kéèyàn ò kíyèsí rẹ̀. Tọ́yíbà, ìlú ọ̀wọ̀ tààlà ń lọ yìí, ẹni ẹnìkan ò ní máa sípò ń bẹ àfikọ́jẹ́ mọ̀nàfíkì. Nítorí kíni? Nítorí pé àmì sàlám sọ min hadith Anas bin Malik radiyallahu ta'ala anhu wa min hadith Sahihayn, ànábì sàlám sọ wípé Allahumma ij'al bil madinati min al-baraka, Allahumma ij'al bil madinati di'fay ma ja'alta bi Makkah min al-baraka. Ọlọ́run bá mi o, àlùbáríkà, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú tó fi sí Mẹ́kà bá ń ṣe ti Mẹ̀dínà ní times two rẹ̀. Gbogbo ẹni tó sì ti dé lu rí láì gbádìí ìrí ní ọmọ sọ pé ah, gìrìgìrì òsì Mẹ́dínà bíi ti Mẹ́kà. Mẹ́dínà ó tún kúlù bákàbákà. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ sí máa sọ pé àti ìbára Mẹ́dínà ìmọ̀ lẹ́sì. Ànábì ṣàdúrà púpọ̀ fún Mẹ́dínà tí è dérí oúnjẹ, tí è dérí afẹ́fẹ́ tí ń fẹ́ bẹ́. Kọ́dà tí Mẹ́dínà bẹ́ gbóná tí è mọ̀lá ó ti àmì tí ń kún bí ń bò mí ní wẹ́dà mi. Èèmàlú ni. Nítorí wípé tí Mákà bá jẹ́ lọ lábàríkà, dọ́bù tí ń bẹ̀m̀bẹ̀ ní àlùbáríkà òní ń bẹ níbo, òní ń bẹ ní Al-Madina. Bákan náà bí Tọ́íbà ní Mẹ́dínà yìí náà, wọ́n sàn bẹ̀rẹ̀ pípọ̀. Ọlọ́run wá fi hàn nàbí wípé àjàkálẹ̀ àrùn kò ní wọ Mẹ́dínà yìí. Kọ́dà bí Dàjálù bá ṣe rí ọba yìí jẹ́ tó tọ́ da nǹkan tó kò ní wọ Mẹ́dínà. Wàjáde fi sọ yìí hadith Abi Hurairah, nínú sọ yìí hadith Abi Hurairah, wọ́n sọ pé ala a'qabil madinati malaikatun la yadkhuluha at-ta'un wala ad-dajjal. Rúkúbù kọ̀ọ̀kan gbogbo bóde orígunrígun Madina lọ́lọ́n ti kún àmàlẹ́ká abẹ́ tí ń sọ Madina nípa pé àjàkálẹ̀ àrùn kan ò ní wọbẹ̀. Kọ́dà Dàjálù olójú kan ni ẹni ibi tí ń bọ̀ àdáyérù kò ní tí fìtínà rẹ̀, tí fìtínà kè tí tó fìtínà rẹ̀ láyé, kò ní wọ bó, kò ní wọ Madina. Madina tàfẹ́ bẹ̀wò yìí, òun ní ìlú ọ̀wọ̀ tí Ànábì sallallahu alaihi wasallam tí ń bá ní sọ wípé àìláníyàn bú síbẹ̀. Àìsẹ́ kí ni o? Àìmọye bí ní àwọn dayérú dayérú tí wọ́n jọ mọ́ ogun èsù, òun ni wọ́n ń káàkiri. Wọ́n dé Saudiya náà káwọ́ sọ́sọ́ tí wọ́n sá sí jímọ̀ rẹ̀, kó o sì fi ẹ̀mí wípé mo tí máa ń lọ kírun mọ́sùkì, gbogbo ẹ̀ tí wọ́n wábẹ̀ wọn ọ̀rá inú. Wọ́n dẹ̀ ń pè mọ́sálásí mọ́sálásí súnà, bó o láti wá lẹ́nìkan sáfù wájú kò ní ní ẹ̀rùn mọ́ sáfẹ́ iná rẹ̀ lómi ìsòkòtò rẹ̀ ó ju kọjá ìtànà bí wí. Tó bá rí bẹ́ẹ̀, aláìgbọràn ní jímọ̀ tí ń bọ́ yìí, wọ́n sì pọn lọ pàdé Ọlọ́run, tó sì gbé bọ́m̀bù ara tó sì àjókòó láàrin wájú. Ìròrí àwọn èèyàn kan láyé lónìí tí è dé sáré ọkàn tí è bá ṣe pé solúsàn rú wọn tí wọ́n bá múrú wọn, wọ́n máa lọ fi wọ́n bì kan. Ẹ má pè lẹ́wọ̀n òkè sẹ́wọ̀n o. Wọ́n wá kọ́ wọn àfáà súnà, wọ́n máa wá sí fún wọn, wọ́n máa ṣe rúkìá, wọ́n máa fún sẹ́mísẹ́mì mu. Ní tí wọ́n máa wò báyìí, yọ́ máa wo bí àwọn ṣe ń kírun haram, Kùránì ní ọmọ fọ́nkùránì gbogbo gbà, torí wípé ṣẹ̀tọ́n ti kó ọ̀ràn bì kan nu ọpọlọ rẹ̀. Because n tí ń ṣe ọgbà pé tí ọ̀bà tó lè jọ ìlú lórí rẹ̀ tọ́bẹ̀ ikú yọ̀ wọ̀ náà. Ọ̀dà lójú débẹ̀. Kọ́dà béèyàn ṣe ní ó nímọ̀ tó téèyàn bá fèsì ẹ̀, ojú kan tí ọmọ sọ́nà ní pé ustaz, ṣé n tẹ́ ẹ fẹ́ fà ní pé káwọn ọmọdé àwọn sí mọ́ ẹ kàn gbé mà. Ṣé n tẹ́ náà sọ ní pé kí sùkú àwọn ọkọjá kókó sí àdó? Ṣé n tẹ́ sọ ní pé káwọn obìnrin ọmọ jẹ̀lẹ́ à? Kọ́ra àti sẹ́ẹ̀tì àwọn obìnrin tí ọmọ lu àwùjọ àwọn obìnrin náà. Nígbà bá lọ fún ọpàdé Ọlọ́run ságídí ibú ní lórí ẹ̀ tọ́jọ́ lọ́wọ́ lọ́mọ yanjú ẹ̀. La ikraha fi ddin qad tabayyana ar-rushdu min al-ghayy. Ọlọ́run stamp lọ́lọ́run fún ànábì o. Kò sí àjẹ ní pánú ẹ̀sìn. Wọ sọ́jà ọlọ gbàṣẹ́ lọ́dọ̀ ìjọba kìfì. Wọ ọlọ́pàá ọlọ gbàṣẹ́ tó fi fárun gbọ̀n. Ọlọ́mọ tí ọ̀sọ̀ fọlọ́ ìjọba náà lọ́mọ tí ọ̀sọ̀ fọlọ́. Tí ẹ sọ pé ẹ bá ti nínú gbọ̀n kò ní lè gbé bẹ̀ lọ. Ṣe pé ìròyìn ìjọba ti àánú. Ẹ̀rí kan ní ẹ̀sìn nìdílẹ̀ ọlọ́run náà bí èmi kémi ó bí ẹ̀yìn o. Ní tó fi lè gbé bàn lọ àfikọ́ lọ parọ́. Kọ́ lọ mú medical report wá. Ààrẹ kan bẹ tí ń ṣe ọ́ o. Tí irúgbọ̀n ẹ̀bẹ́ kú ààrẹ yóò sì lẹ̀ padà. Ìjọba wa gbà kéèyàn parọ́ bá. Wọ́n sì stamp ẹ̀ sáyẹn. Dókítà náà ní sí lọ́fẹ̀ẹ́ o. Dókítà tí ó parọ́ náà yóò parọ́ jẹun ní o. Kọ́lọ̀ ń kọ́ lèmi àti yín o. Àṣà ti ń lò lọ náà nù àbí? Alhamdulillah. Àwọn kan bẹ́ẹ̀ ń bì kan lọ́wọ́ tá a wà yìí. Wọn ò tiẹ̀ lérò, wọn ò mọ̀ pé òní gan jímọ̀. Wàláhì. Torí Islam yìí sí wọn. Èmi àti tó jókòó bí nínú ọ̀rọ̀ ọ̀sẹ̀. À ń sọ̀rọ̀ ń tá àmú lọ pàdé Ọlọ́run ọba láwa tá à ń lọlé Ọlọ́run subhanahu wa ta'ala. Tó ń ti bẹ́ẹ̀ àgbọ̀rán. Náà, Ànábì sallallahu alaihi wasallam ó wá fẹ́ bá ní sọ èèmọ̀ kan tí ń bẹ̀rẹ̀ Mẹ́dínà yìí tá a gbọ́dọ̀ má jẹ́ nǹkan kan wọ́n gbọ́. Ànábì sallallahu alaihi wasallam ní la yuridu ahadun bí al-Madinati bisu, ẹnìkan ò ní gbèrò láti fi ara ní àwọn ará Mẹdínà báyìí. Ẹnìkan ò ní gbèrò láti fi ara ní àwọn ará Mẹdínà. Illa adhabahu Allahu finnar, àfi kọ́lọ̀ wọn yọ ó ń tàn kọ́ yọ sínú náà. Dáwọ́ rọ̀sọ́ọ̀sì gẹ́gẹ́ bí ẹsẹ̀ máa ń yọ ẹ̀ yóò jẹ́ tàbí àbámọ́ yìí àwọn alugi tí náà bá wọ̀ bí ó ṣe bomi ní ìsìn. Áò dáwọ́ lìmílì ìfìlìmá tá àbá tó gbọ́ yòó yìí tàbí kọ́lọ̀ wọn yọ bí iyọ̀ ṣe máa yọ ọ́nú omi tí ò ní lójú mú mọ́. Èyí tó gbé bọ́ǹbù ara nínú Ramadan kèé ṣe bí sàárì ànàbí ní bọ̀ rúmọ̀ ní gbogbo eléyìn kò sì wà mọ́sálásí. Tó sí mọ́sálásí wájú lọ́nà lára àwọn fúndù, lára àwọn fànádìkù, ara àwọn òtẹ́ẹ̀lì tó súnmọ́ mọ́sálásí, tó wá rí wípé àwọn èèyàn jókòó láti wá jẹ ìfọ́rọ̀. Òun lọ́lọ́ fẹ́ bẹ́ sáàrin wọn wípé ẹ sínú lọ́ọ̀rùn. Jàmáà, kí lè òní máa bẹ́lọ́n sí? Tí èèyàn bá lè rí èèyàn tí orí ibú rí ó mú tó bá wọn nírú ayé tánà tí sọ yìí. Ọlọ́run má pè orí ibú máa wà o. Wàláhì kí Ọlọ́run bá ń bẹ lọ́dọ̀ wa o. Ká mọ̀ sí ló. Ṣé ẹ gbà wípé inú ẹ̀dá ń bẹ? Tọ́jà pé tí bá ní ẹ̀kọ́ síkẹ́rìtì kọ́ mọ́sálásí lẹ́ni ẹnìkan kó fi sàrí ànàbí lẹ́bàá wọn fódìdí ọ̀sẹ̀ kan. Wà lé àwọn kan bẹ̀ tí wọ́n lọ mú sọ́fẹ̀ tàbí jígà. Àwọn ó sì lọ bú ànàbí.
Wá mọ̀ wípé àníyàn tẹ̀ ń wò ó tún ṣiṣẹ́ dọ̀rùn. Kí ló fà? Àwọn àfáà jẹ́ wá wípé béèyàn bá wa lo 40 years láyé tó ṣe dáadáa, tọ́wọ́ dọ̀rùn tí wọ́n ní ọmọ lọ gbére lọ́nà àlìjánnà, kí wọ́n fi ń tọ́ dáa ju dáadáa téèyàn ṣe lọ sẹ̀sẹ̀ fún yàn, àpẹẹrẹ pé alápàlẹ́ yẹn ṣe nǹkan fún un. Làkàyè gbà. Òòsàkún tọ́wọ́ lọ 40 years láyé tẹ́ sòòsà, tọ́lọ́ wá ní ọmọ lọ gbére nù ná àà ṣé dédé lẹ́yìn náà? Àwọn àfáà ní déédéé. Wọ́n ní kí ló dé? Wọ́n wá sílẹ̀kùn pé tí ń gbà táwọn àfáà sọ pé ń tọ́wọ́nú báàbù iná máa lè nìyàt, àníyàn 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 ń tọ́wọ́nú ẹ̀ ọ̀pọ̀ tí èdè kékeré pàtàkì àníyàn tó rọrùn. Wọ́n ní ń tọ́fà ní wípé déédéé lọ́lọ́run sí. Ẹ̀yin ń wo ọya sunkún wípé lo 40 years, wọ́n wá ní ọmọ wà lọ́nà lọ gbére. Ọya sunkún ọdún tó kù in tí ń kí àwọn èèyàn rẹ̀ náà ni pé a tún sọ iye ẹ̀mí o. Kò pọ̀ òun kúta nẹ́ndì. Wọ́n wá ámọ́lá rẹ̀ pẹ̀lú àníyàn rẹ̀ torí mùsùlùmí náà jẹ́ wò pé àbọ̀lọ́ ń kẹsì gift fún ni. Ẹ̀mí rẹ̀ náà ni pé à bàbá kútù tún di ilé tí ń bọ̀ wọ́n jẹ́ náà bí ó ṣe lẹ́wọ̀ àtúmọ̀ ìta bá ti ṣe lé àtúnṣe ẹ̀mí o. Àníyàn náà ni àníyàn pé tabasa ń bẹ́ẹ̀ táwọn ọmọ sí lọ́rẹ̀ tí iná ní tó náà bá ń bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ sí lọ́rẹ̀. Ẹ ń bá wá lánìyàn bù sí Mẹ̀dínà ẹwọ́n tó jù yọ́ máa kàn. Obìnrin bú kan tí wọ́n ti bẹ́rí rẹ̀ dànù. Jẹ́mọ̀ tí wọ́n bá ní wọ́n bẹ́rí èèyàn lẹ́ntọ́sẹ̀ tó sì tọ̀ sí kí wọ́n pa. Ìwádìí ń lọ lábẹ́nú o pé ọ̀nà wọn ni wọ́n tún lè gbà pa ẹnì tí ọ̀daràn kí wọ́n pa. In tí sì ń rinlẹ̀ náà wádìí ní ìsìn wípé kí wọ́n bẹ lórí ló sì rọrùn jù. Lọ́gẹ̀gẹ̀ bí wọ́n ti ń bẹ́ wọn. Dísìn in tó sì rọrùn jù. Because àwọn sọ pé wọ́n bẹ̀rẹ̀ kẹlọ́ ní Saudi, wọ́n gba wọ̀lá ìkùtì àkú irú àwọn ọmọ irú àwọn ará lọrin nísìn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta nísìn, wọ́n ti gbé lórí nísìn, wọ́n ti wọ́n lórí kílókọ̀ ẹnìkan ti wò wọ́n rí láyé lónìí tí ó lórí tí ó wọ́n báyìí. Ọ̀dà. In tó jẹ́ lọ bí pọ́ìntì nù. Ẹni tó dáràn kú tí wọ́n pa Sùmùdíyà láyé lónìí nìkan ni ló ti fi kú tọrọ rọ̀ pa wọ́n jù. Dìísìn káwọn sọ̀rọ̀ pé sí wa. Nítorí pé in tó so wá pọ̀ rẹ̀ ibi kan ṣoṣo gbogbo ìsàlẹ̀ òsè kankan mọ́ tí lè bá ti kú. Tó àìsí kúrò lára ìnira yẹn ìwọ̀nba ní ọmọ. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ mọ́jà wọ̀ ọgbà bẹ̀rẹ̀ lọ. Gba túbà wa, má fi kí wọ́n pa wá sí kàfárọ̀ fún wa. Torí pé ànábì tó jí oyé wa wípé ẹni tí wọ́n bá tún pa lọ́nà àbáwọn tó jẹ́ mùsùlùmí tí ọ̀pá kankan mọ́lọ́sọ̀ àtàlá tẹ́ pé ọ jẹ́ èrè fún wàbú tó wù ní ànábì ní nǹkan ó sì máa jẹ́ nǹkan ẹ̀sìn rẹ̀ fún. Fún di èyí, àwọn tí wọ́n pa wọn tí wọ́n bá níṣẹ́ rẹ̀ tí wọ́n fi jẹ́ mùsùlùmí, wọn kálukú wọ́dà lórí ọ̀rọ̀ wọn wípé àwọn olórí bú mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n tó bó kọ̀ Nàìjíríà jẹ́ ó kọ̀ Nàìjíríà ti bàjẹ́ wọ́n tó ṣe tí wọ́n ṣe o. Wọ́n ti lọ tí wọ́n ó kọ̀ Nàìjíríà sí kíni ó ti bàjẹ́ ó ṣe kíni o kó tó ṣe tí wọ́n ń ṣe. Àwọn alábá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kọ́ọ̀dì múlíbà fílì yẹ̀sí òlì sọ́n. Ọmọ ọ̀dọ́ ahun ó lè yàn yá àkẹyìn. Ọmọ ọ̀dọ̀ táwọn bá ní bó ṣe rí ọbẹ̀rù Ọlọ́run ọba tó kí ní ègbẹ̀yìn ara rẹ̀ lé ahun tí ọ̀bẹ kú o in tí ó fi máa sustain life ẹ̀ náà nílé ahun ó ní kó lè Ọlọ́run ṣàánú ìyá àti yẹn o. Àwọn bọ̀. Ọlọ́run yọ ẹni yìí pẹ̀lú àdíìsì tí ànábì bá nílò àbí Ọ̀yọ́ wàlẹ́ Ọlọ́run yọ dànù. Àwọn láti ń bẹ fún Mẹ̀dínà pọ̀ káàkiri mọ̀bí tá ń lọ. Kí la wá ní ìdí fáwọn tí ń lọ Mẹ̀dínà, wọ́n ti mọ pàtàkì tí ń lọ yìí. Ìta nídìí fún náà ni wípé àdábù síyárọ̀, àwọn ẹ̀kọ́ tí ń bẹ ń bi Téèyàn bá fẹ́ físìtì Mẹ̀dínà, Mẹ̀dínà náà tún yàtọ̀ nínú àwọn ìlú ló jẹ́ àkọ́sọ àwọn kẹta sọ. Lára àdábù ziyarọ̀ òun náà ni pé tá a bá wọ Mẹ̀dínà, tá a sọ ẹrù ka ibi tá a dé sí, ibi tá a kọ́kọ́ pọ̀ sọ́dà ó ní mọ́sálásí ànábì, kìí ṣe sàárì ànábì o, mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam. A pè mọ́sálásí pẹ̀lú ìgbé ẹsẹ̀ ọ̀tún wọ mọ́sálásí, ìsì àdúrà tá máa ń ṣe ìsàsàsàsàsàlám, kásìyàn náà fi aráká méjì ìntọ́ dáa pọ̀jù òníkáyàn láàárín mímbàrí ànábì àti ilé ànábì. Táàyè bá gbà wá, Báyọ̀ bá gbà wá ẹni wíwà ní mọ́sálásí. Torí kí ló sì jẹ́ aṣọ bẹ́ẹ̀? Ansa sọ wípé ma bayna bayti wa mímbàrí rawdatun min riyadil janna. Láàrin ilé mi síbi mímbàrí mi wà, gbogbo kò tó ìgànnà yìí sí gànnà yìí tá a bá fi ilé ìyàwó Aisha mọ́, kò tó bá wọn. Ṣùgbọ́n tá a bá lọ gbé láti bí ilé tọ́kàn ìlọ́n ọ̀rọ̀ àjùbá ń lọ díẹ̀. Ma bayna bayti wa mímbàrí, láàárín ilé mi sí mímbàrí mi. Àmì sàlám nígbà ayé rẹ̀, yàrá àwọn ìyá wa wọ́n kọ́ báyìí, wọ́n lè mọ̀ mọ́sálásí, ṣùgbọ́n gbogbo yàrá ń pátá kápẹ́ wọn kọ́ yàrá lọ báyìí, gbogbo lẹ̀kẹ̀ tí wọ́n bá sí ó sí síta bá nù, èèyàn ọ̀sẹ̀ bóde mbẹ̀ tí ó wọ mọ́sálásí padà. Àyàfi yàrá kan ló nílẹ̀kùn méjì, yàrá ìyàwó Aisha, tí wọ́n bá sí ń bí ọjà ó tún já mọ́sálásí padà. Radiyallahu ta'ala anha wa ardaha. Jama'a, àwọn nǹkan pọ̀ nínú ẹ̀sìn wa tó jẹ́ wípé ànábì ló fi ilẹ̀ fún wa, salawatullahi wa salamu alayhi. Gbogbo bàtà bá ti ń gbọ́rọ̀ ànábì sàlám pẹ̀lú ìyàwó Aisha, kásá mọ̀ sọ pé sami'na wa ata'na. Má fi sẹ̀rí ìwọ tó níjú ìyàwó kan lọ, ibi o ti ń parẹ́ ẹlẹ́kún oníbi o ti ń sàbòsí tó ń fi síbi kan ju ibì kan lọ, tó o sì mọ̀ọ́mọ̀ tí èsì tàdàmọ́, torí mi ń bẹ tí pé okùn ni ó gbé rẹ̀ sẹ́gbà mi, kìí ṣe intentionally, ṣùgbọ́n Ọlọ́run kan sọkọ di hairon. Hairon lẹ́ntí bí ìgbà tí èèyàn luko. Òótọ́ ni pé èèyàn luko, Ọlọ́run sàwọn ewé kan ìbẹ̀nu ogbó tí èèyàn bá fara kàn, èèyàn ó lù sí mẹ́mórì rẹ̀. Náà ìmí sì ń bẹ tó jẹ́ wípé àwọn àjànú ní bá ṣiṣẹ́, wọ́n gbé èèyàn kó bí èèyàn wà, wọ́n lọ jùbọ́ mi. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà máa ń ṣẹlẹ̀ ẹsẹ̀ tí ọ̀sán lọ́nà lára ẹ̀ tẹ́lẹ̀. Naam. Ọ̀dà láàárín mímbàrí ànábì sí ilé ànábì, ànábì ní àbàtà kan nínú àbàtà Jánnà. Wà mímbàrí mi gẹ́gẹ́ tí mo ti ń dúró yìí, ala haudi, orí àbàtà tọ́lọ́wọ́ fún mi láti Jánnà. Kauthar àti haudu, ìkan jẹ́ ìyá, ìkan jẹ́ ọmọ. Kauthar ń bẹnu àlìjánnà, kò sí ń tàǹtì ẹ̀. Haudu òun bẹ́ńta, ṣùgbọ́n Kauthar ní fídí haudu, ó ń tọ́ báyìí láti inú àlìjánnà. Ìlà àkọ́kọ́ mu sáájú ká tó wà àlìjánnà. Ànábì wa ní mímbàrí mi, orí àbàtà tọ́lọ́wọ́ fún mi, omi ìdùnnú, omi ayọ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ ń bá lọ́mọ lọ́rùn làwọn ọmọ wọn máa tún lọ bomi lọ́fẹ̀ẹ́ ló fún tiẹ̀. Ọlọ́run kan yọ̀ǹda fáwọn ẹ máa fáwọn òbí yẹn. Àwọn òbí wọn máa gbogbo ẹ̀ tí ọba nínú wọn wá gbé fún wọn gbé fún kéèyàn ọlọ́mọ lọ́rùn, àdánwò ayé tọ́lọ́ fi máa kàn tó bá wù nú ẹrú rẹ̀ ni. Kìí ṣe téèyàn máa lọ bọ́ kọ̀rọ̀ pé àtúgbọ̀n tuntun àwọn àdìsí lónìí o, Ọlọ́run àmú kan nu wọn púpọ̀ pé mùsùlùmí èsè báwọn o, mùsùlùmí gidi. Gbogbo ìgbà tí èèyàn bá lòun sin lọ́hùn, tẹ́ni tí ò wá sin lọ́hùn fi wá lè máa jàre rẹ̀ nínú làákàyè, ó ń tọ́ òsìn lọ́hùn. Pé àfa kí a ní abádébi náà ìsìnkú ọkàn sáàgbọ̀ tí òun àti dókítà jọ ń sọ̀rọ̀ pé ẹ sábà wọn ṣé ẹni ẹ lò tó dóṣù mélòó kó tó di pé kò lè ju 30 lọ tí ò fi kú. Kálá ọ̀kan nù wọn.
Làákàyè ń tẹ̀lé Ìsìlámù báyìí. Pípé sí làákàyè òní bọ́ bá ṣe rí nàrí Ìsìlámù tó. Àwọn bọ̀. Kí ni ìtumọ̀ àdífì gangan? Ìtumọ̀ rẹ̀ òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o. Àìnú àyè yẹn, ojú àyè tó bá jọ́ gbẹ̀lẹ̀ kìámà, ara àlìjẹ̀ náà lọ́wọ́ Ọlọ́run padà lójú ẹsẹ̀. Yawma tubaddalu al-ardu ghayra al-ard. Ọjọ́ tá a chẹ́ǹjì ilẹ̀ kúrò nínú ìtọ́wà yìí tí ó jẹ́ naqiyyatun bayda, yóò funfun gbò ọ̀gẹ́gẹ́ bí ààyè o. Ànábì jámọ̀ wípé àbàtà kánú àbàtà jẹ̀ náà rọ́ọ̀dù ó tún bẹ́ẹ̀ bí ọ̀gẹ́gẹ́ ààyè in tí ó dìjọ́ gbẹ̀lẹ̀ kìámà. Èyí ó gbìyànjú láti náà fílà mẹ́ tí ó bá sáyè anywhere, èyí ó sì àdìkáà tí èèyàn bá ṣe bá ń tán kéyìn òdìdí kọ́ máa tọ̀bi tí sàrí ànábì wà lọ láti fi sálámà. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn àfáà jí ó yé wa pé hadithi pilẹ̀ ti wà pé ẹ máa sálámà sí ní ànábì gbogbo bí ẹ bá ti wà, sálámà yóò máa dọ́dọ̀ mi. Sí àmọ̀ pé hadithi ni? Ṣùgbọ́n kéèyàn wà lọ Mẹ̀dínà tó sì ń bẹ́nu ẹ̀sìn wa tẹ́lẹ̀ wípé èèyàn lè ṣe ziyaratu fil qabr láti ṣàdúrà fẹ́ tí ń bẹ́nu sàárè, kéèyàn wá lórí ní mọ́sálásí ànábì, kọ́ wọ mọ́sálásí, ó sì kírun, ó sì gẹ̀ǹgẹ̀ gbà tán ẹ̀ nígbà sàárè ànábì sì ń bẹ́ẹ̀ tó sì ń bẹ́ẹ̀ àti fíṣítì àwọn sàárè ká tó kùn lé náà, èèyàn mọ̀ pé ó ń tàn tó gọ̀nù mùsùlùmí. Ṣùgbọ́n gbogbo ń tà ń sọ́bọ̀ látò ní ìjẹ́ sàárè gangan ní bẹ̀lẹ́mì ẹ̀ tó fẹ́ lọ bẹ̀wò yìí. Eléyìí ni mas'ala tí àáfà wa Ibn Taymiyyah fi gbàdọ́rùn. Ṣùgbọ́n adúgbọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n súná sí àfá àti ẹ̀dá wọ́n lọ sọ fún ìjọba lọ́nà òdì pé Ibn Taymiyyah ìdọ̀tà nàbí o, ìdọ̀tà nàbí o, ó ní gbogbo ẹgbẹ́ ìsálámà tàbí lọ bí sàrí ànábì. Irú rọ rẹ̀ nígbà ó sì jẹ́ wípé àwọn àgbàlagbà ní tọmọ ọ̀tún ta wọ́n lọ́mọ wo ọmọ tí mọ̀nàfíkì bá ṣáájú ẹ̀ lọ́dọ̀ ìyá rẹ̀, nǹkan ti bọ́nu. Mọ̀nàfíkì sẹ́ ó sì rí sórí gbé kalẹ̀ fọ́nà ti dé náà. Ṣùgbọ́n tó bá fẹ́ sálámà sí ànábì, yóò dùn lẹ́nu tó kọjú sí ibi sàárè, yóò kọ̀yìn sí kíbúlà torí bó ṣe wà ní kíbúlà wà báyìí, sàárè ń bẹ́ẹ̀ bí. Tá a bá wá fẹ́ sálámà, àyí pariwo sálámà torí pé èèwọ̀ ni lọ́rùn gbogbo mùsùlùmí kọ́ gbóhùn rẹ̀ sókè bí ànábì bá wà, yálà ìgbà tí ń bẹ láyé ni àgbà tí ó sì láyé mọ́. Àwọn àfáà sì sọ débi pé tí wọ́n bá ń ka hadith ẹ̀ ń bá rojọ́ ńgbà náà kọ́ gbà wípé òun ti fi wàhálà kan pamọ́ fúnra àwọn jọ̀gbà ìkìyàmá yọ jẹ̀gbọ́n lórí ẹ̀. Ìnà kẹ́rẹ́ àdìsí sọ ká gé sọ́kòtò nìkan ni gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ ó sì ń kàdí sí náà fún náà kò tí ẹ̀ kò tí ẹ̀ kò tí ẹ̀ kí ọwọ́ aláyé ń ṣe o. Náà ẹni tí ń bá jà láti sánmà lọ́wọ́ aláyé ń ṣe o. Wọ́n gbógun tì ọ́ láti sánmà ọláyé ń ṣe o. Ọ̀sán àti àdáni mẹ́ ẹ̀dá lómi eléyìn o. Ẹ̀dá ayé àbúrò ẹ̀dá ayé. Ọ̀rọ̀ ló fi jẹ́ wípé àwọn àfáà sọ̀rọ̀ bá dànù nítorí tí ń bẹ lọ́dọ̀ wọn. Àwọn àfáà ẹ̀sìn là ń sọ o tí àwọn àrọ́wà sí fún in tí ń bẹ lọ́dọ̀ wọn nínú ìdáàbòbò Ọlọ́run subhanahu wa ta'ala, wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà kò mára láti ìmá bá nàbí nàjú gbogbo gbà. Ẹ̀dùn kàdísì bíi bóyá bíi àdísì 1000 ní ọwọ́ mọ́júmọ́ yìí, ta ní bá nàjú? A rí nínú àwọn àfáì tí ń dá wà náà hadith, epo fìtílà tó ti gbóná wọ́n fẹ́ tún ọ lọ́ba di sùsì dà sí ẹ lójú ojú bára àfáà bá bẹ̀rẹ̀ sí ẹkún. Nǹkan pọ̀ lórí mi nínú ọ̀rọ̀ ànábì ọ̀pọ̀, ṣùgbọ́n mo fẹ́ máa lékún náà tí ní jáde láyé ni ìbànújẹ́ ìsábà àfà ní wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀ lọ. Wọ́n náà tó kò ṣẹlẹ̀ wípé ń ìbá nǹkan mí ìnajú jọ̀rọ̀ ànábì lọ, kí n sì kọ́ àwọn èèyàn kí n kọ́ lẹ̀. Àfà sì ń sùn padà ojú ẹsẹ̀, wọ́n sì ń rí náà, Ọlọ́run sì ń gbé, ó sì ń fi ẹ̀mí wọn kún ẹ̀mí ànábì, wọ́n sì rí ànábì lójú ọ̀nà. Ànábì sì ń ṣàdúrà fún, ó sì ń fọwọ́ra àfà lójú nínú àwọn afásálàfù wa.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ojú tó tún dáa ju tó àfáà ń lò bọ̀ òní à ń pín sàṣùbà. Dákun ṣàánú wa o. Èyí táwọn èèyàn fi rí bá kó sí ń wo ìlàwọ̀ òye sí lónìí o. Ẹn tí ó kù náà tí ó dáhùn bá náà kìí sóúnjẹ kújẹ o. Ṣùgbọ́n bí táwọn bọ́ọ̀rì mo fẹ́ sálámà àìmọ́ dúró yapayapa. Because kò sẹ́ni tó lè dérú ẹ̀wọ̀n náà kọ́dà tí mọ́dọ̀ ọ̀gá èèyàn gan. Kọ́ wa mú fìlà ó ń lọ kọ́ ká ẹ̀ẹ́dọ́ mọ́lẹ́ bí sàárè mọ́lẹ́ bí sàárè wà. Èèyàn máa ń dúró náà wẹ̀rẹ̀ because tí wọ́n bá kọ́dà owó èèyàn lèèyàn ni ẹ wo bí èèyàn tó ṣe máa ṣe sáwọn ará báńkì. Máa gbóná wẹ̀rẹ̀ èèyàn ó gbóǹdù ẹlẹ́kọ̀ọ́. Àìsí ìpariwo sálámà. Assalamu alayka Rasulullah. Laqad ballaghta risala wa nasahta al-umma wa adayta al-amana. Salawatullahi wa salamu alayka. Àìsí ìpẹ́mbẹ̀ nítorí pé ara àwọ̀ ẹ̀wọ̀n òun ni kéèyàn ó fi rẹ̀ sú ẹ̀ńtọ́ lórí kí. Yóò ní à ń palẹ̀ mọ̀ wájú èèyàn pé but ṣé bẹ́ẹ̀ sì ni ó gbà gbẹ́lẹ̀ ẹ̀kẹ́ náà bọ̀ gbẹ́lẹ̀ ògbó òkè òkú dìde náà. Yóò sọ̀rọ̀ aṣọ díẹ̀ yàtò òkú wa yóò rà gbẹ́sẹ̀ bí ẹyọ kan báyìí. Yóò sàlámà sí Abubakar, Assalamu alayka ya Abubakar ya khalifata rasulillahi sallallahu alaihi wasallam, jazakallahu khairan wa jazakallahu an ummati rasulillahi sallallahu alaihi wasallam. Yóò sọ̀rọ̀ gbẹ́sẹ̀ padà. Ṣé ẹ mọ̀ wípé ànàbí ò sí láàárín Abubakar àti Uthman àti Umaru àti yanjú ẹ̀? Bí wọ́n ṣe sin wọ́n rè, ànàbí wà báyìí, wọ́n sin Abubakar báyìí, wọ́n sì sin Umaru báyìí. Wọ́n dé stẹ́ẹ̀pù síra wọn, àti ṣàlàyé rẹ̀ dáadáa yékéyéké. Tó sálámà tán, yóò ra bóde, yóò máa lọ. Àìwá máa tọrọ wà nábì wípé à mọ́ jẹ gbèsè kó lé ni. Ó ń sẹ́ńlá inú mi. Sọ́mọ Yorùbá láàárín bí ìtẹ́ fi ń pè ládéwálé. Yóò bẹ̀rẹ̀ wọ́n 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 a sì ní ìdí ẹkún. Omi lè bóde lójú èèyàn ní ti ìkáànú pé ẹ̀yọ́ náà fún àbáríkà jù mí ó láìkì jù omi ò mọ̀ gbọ́n ní gbèsè. Àkọ́kọ́ dé wà là ń sọ yìí o. Èèyàn ra jáde padà, ẹ wá lọ lé. Tẹ́ ẹ bá wá ń wá mọ́sálásí padà, kìí ṣe pé dẹgbẹ̀gbẹ̀rẹ̀ kẹwàá máa wá wá bí sàárè padà máa mọ́ sọ ẹgbẹ̀gbà mi. Mo rò pé kílíà díẹ̀ bá wọn. Torí afẹ́ ìṣẹ́jú 2 sọ́jú 2. Lẹ́yìn rẹ̀, ibi tí ó tún lẹ́tọ̀ọ́ kéèyàn lọ rè bẹ́wò, ó ní mọ́sálásí Kùbá. Ní gbogbo Mẹdínà pátá, mọ́sálásí ànábì tá a sì ń wò náà sàn jí ó yà wípé mọ́sálásí ìwìn kéèyàn máa kírun, kéèyàn kírun kan bẹ̀ yóò ní ládàá 1,000 ju mọ́sálásí mi lọ. Ṣùgbọ́n ká pé mọ́sálásí ti Mẹ́kà ni ojú ti mọ́sálásí àṣà lọ. Kí là ń bí ìpè mọ́sálásí Mẹ́kà? 100,000. Ṣùgbọ́n tá a bá yọ 1,000 kúrò ní 100,000, kí ni ó kù? 999. No. 99,000. 99. Yóò kù 99. Ṣùgbọ́n hadithi wa wá nù Musnad Ahmad wípé in tí mọ́sálásí ànábì fi ju gbogbo mọ́sálásí yòókù lọ. Naam, ó ní 1,000 ìrun. Iná ní mọ́sálásí Mẹ́kà fi mọ́sálásí ànábì lọ. Ká má lọ wá ní ìsàkọ́kọ́ ká wá yọ kó bá wọn. No. Ọwọ́ nu Sunan Ibn Majah náà bẹ́ẹ̀. Ọwọ́ nu Musnad Ahmad ẹ̀kọ́ ti mọ́sálásí nù. Bí yóò sì wà sójú kòkòrò ìdáwà Kùránì pọ̀ àdìkár mayanáfílà nítorí gbogbo tí ànábì ti sọ yìí. Lẹ́yìn rẹ̀ mọ́sálásí Kùbá jẹ́ sọ wọn àdìsí Abdul Umar, ẹnikẹ́ni tó bá jáde nínú ilé rẹ̀, inú ilé yín náà tẹ́ bá débẹ̀ òun náà ní fúndú.
Fúndùkù ní hòtẹ́ẹ̀lì tó wá kọrí sí mọ́sálásí Kùbá. Ọwọ́ sálùwàlá láti lé. Èèmọ̀ ń bẹ́ ń bi gbọ́dọ̀ ọ̀sán láti lé o. Alákúlé ọ̀yàn bí àrákà méjì ń bẹ̀ àbí bẹ́ẹ̀ lọ. Ànábì ló ṣe déédéé ẹni tó ṣe umrah. Àdéhùn sábìt. Bákìrì sọ̀sálàm kánà yá ti kúbà, ànábì máa ń lọ Kùbá níjọ ọ̀pọ̀lọpọ̀ Sátidé Sátidé. Ìgbà míì máa ń ṣì án àwòrán kíban ìmọ̀ ń gun nǹkan lọ ńgbà míì. Ìgbà míì sì mẹ́tọ́ jẹ́ pé ìmọ̀ ń rinṣẹ́ lọ ni. Lẹ́yìn mọ́sálásí ànábì, lẹ́yìn mọ́sálásí Kùbá, kò sí mọ́sálásí kankan tí nọ́ọ̀sù tó wá lórí ẹ̀mà lórí ọ̀rọ̀ Mádínà. Kíblatẹ́yìn kò sí nọ́ọ̀sù kan lórí ẹ̀. Mọ́sálásí bí wọ́n sọ wípé àwọn kan ń dojúkọ bí bẹ́ẹ̀ ni ìròyìn wá dé bá wọn, alẹ́ ni wọn gbọ́ tọrọ ìdọ́dọ̀ wọn, kò sí kankan bẹ́ẹ̀. Hondak tàbádébẹ̀ àrí mọ́sálásí Abubakar, mọ́sálásí Ali, kò sí nọ́ọ̀sù kankan lórí ziyara gbogbo àwọn bẹ̀yẹn. Àwọn bọ̀. Lẹ́yìn mọ́sálásí Kùbá, ibi tá a tún máa bẹ̀wò ní Madina, òun ni Baqi'u al-Gharqad. Ibẹ̀ ni ń sin àwọn òkú Madina sí. Òun ni makbaro àgbà tí ànábì fi lélẹ̀ nínú Islam. Salawatullahi wa salamu alayhi. A lọ sálámà sáwọn òkú mẹ́. Àdúrà láti máa ṣe gẹ́gẹ́ sọ́nà àdìsí ìyàwó Aisha. Assalamu alaikum ahla diyar minal mu'minina wal muslimin. Asálámà sẹ́yìn tẹ́ ti wà bí yìí o. Ẹ̀yin ti ṣáájú wa, àwa náà ń bọ̀ lẹ́yìn o. Atọrọ àlàáfíà fún yín bá a ṣe ń tọrọ ẹ̀ fún àwa náà o. Gbogbo ń tàbí ìfìlẹ̀ fún wa ni kí ló wá jọ ọdún kẹrin ni máa mi kọ̀ọ̀kan òkú bí òkú yín wà mọ́ o. Tẹ́ ẹ̀ bá ń wálé padà tá a jọ wá sí ájì. Òkú ọlọ́mọ nílé òkú ọlọ́mọ èsùn o. Ṣé bàtìyà jẹ́ ni? Òkú ọlọ́mọ èsùn. Ebi wàhálà tó ṣe láyé lẹ́fí ń pò òkú ọlọ́mọ èsùn. Ń bò lọ́wọ́ fẹ́ sùn sí? Ebó òkú ọlọ́mọ lọ́wọ́ ẹ̀kọ́ sùn. Wàhálà náà ló ṣe láyé o. Ẹ̀tọ́ wá ní kò ní sùn. Yóò sùn o. Wọ́n ràn wọ́n báyìí kò sínú tánà bí kọ́ wa. Sọ̀rọ̀ wá tó lọ sọ̀rọ̀ màlẹ́ ká máa wí sáré. Lẹ́yìn Baqi'ul Gharqad, ìyàwó Aisha sọ wípé ànábì máa lọ sí Baqi lọ́pọ̀lọpọ̀ òru, yàtọ̀ sí àdìsí àbí Ruwaiba. Lẹ́yìn rẹ̀, ààyè kẹrin tó tún kù Mẹ́dínà òun ni Uhud. Uhud ìdásà jagun Uhud. Táàsì lánàá rẹ̀ bẹ́wò, à ń lọ bẹ àwọn ṣùwàdà Uhud wò, ziyaratul kuburi náà ló náà kónú. Nítorí wípé sàárè kan ti kó àwọn èèyàn kan jọ tí ń lẹ́tọ̀ọ́ ọrú ń tà lọ rèé sọ sẹ́nà tí ń bẹ́ ń Bàkíyù, tọ́lọ́wọ́n ọbọ̀ òjì káwọn sùn Bàkíyù tí Hamza ń bẹ́nu wọn tó nínú sọ̀hábà. Àdúrà táwọn nǹkan mùsùlùmí bá débi ìtẹ́ á ṣe fún àwọn náà. Kí ló sì jẹ́ àmọ́ lọ bẹ̀? Asa sálàm khususan lọ́wọ́ gbẹ̀yìn ìgbà rẹ̀, ó ní ànábì máa lọ sí Uhud. Ọba lọ́njọ́ kan, ọba àtàntí ọmọlẹ́yìn rẹ̀ lọ́ba sì ń kírun tí èèyàn máa ń kí sí àwọn òkú la. Jésù àsálàm Uhud fasọ́là àlà àlì Uhud salata wal mayyit. Ìrun tánàbí máa ń kí sókù la, àwọn ṣùwádà òsì ni àbí bá kírun sí wọn la. Bó ti ẹ̀jẹ̀ wípé hadithu yẹn, hadithu Sahl ibn Hunayf ni. Ọlọ́run ẹ ẹ ẹ riwaya apadà wà rí túmọ̀ rẹ̀ sí dáadáa wípé atasa salam ala Uhud, ànábì wá sí Uhud ba'da thamani sinin, lẹ́yìn ọdún keje, lẹ́yìn ọdún kẹjọ. Ìgbànsìrè bí oṣù àsìkò díẹ̀ lókùn tánàbí ọjà láyé. Wọ́n ní ọba wa kírun sáwọn tí ń bẹ́ ń bẹ́ẹ̀ la kálímùwádìí lílì mayyiti kálímùwádìí lil ahya'i wal amwat. Àwa rí i pé ntánàbí wá ṣe nígbà tí ọ̀pẹ́ sígbà wọ́n jáde láyé, àsánàbí náà wá dágbére fáwọn ará o, fún àwọn ará inú sàárè, gẹ́gẹ́ bí ti ń fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bọ̀ àwa náà tí ń jọ pé ń dágbére náà fún àwa tá a sì wà láyé. Ànábì lọ bẹ̀ àwọn ará Uhud. Lẹ́yìn rẹ̀, gbogbo tí ẹ̀rí wá lórí ẹ̀rí ètò àti yàtọ̀ sí lẹ́yìn ẹ̀rí ọ̀wà fún díẹ̀ yìí, ọjọ́ ti lọ, ṣùgbọ́n àkà àdìsí mẹ́rin gbogbo bí ẹ bá ti rí ẹ̀họ́ kó mbẹ́ ni o. Àdìsí àkọ́kọ́, wọ́n ní arúsà sọ wípé man hajja, gbogbo ẹni tó bá ṣe hajji, falam yazurni, tí ó wà bẹ́mi wò, na'am, ẹ asàlá man hajja wa zarani, gbogbo ẹni bá ṣe hajji tó wá bẹ́mi àsàsàlámù wò, wajabat Ẹni ibi kan bẹ́ẹ̀ wọn àfẹ́mọ́ ọjọ́ ti lọ ní àdísù ọ̀fẹ̀sẹ̀ múlẹ̀ ní o òdè ní. Ẹlẹ́ẹ̀kejì, àdísù ìkọ́ pé man zárọ̀ ní ba'da mauti, man zara qabri ba'da mauti, gbogbo ẹnikẹ́ni tó bá wá bẹ sàárè mi wò lẹ́yìn ìgbà tẹ́mi ànàbí ò sí mọ́, kà man zárọ̀ ní fi hayati, ládàá rẹ̀ náà bí ẹni tó rí mi ní kí n tó kúrò láyé. Ẹwọ̀rọ̀ ọbú ànábì ọ̀sọ́ o. Ẹlẹ́ẹ̀kẹta, máa ń hajjá hadha albayt, ẹ ń bá yẹ wá Mákà pẹ̀lẹ́ náà mùsùlùmí tó lò wá sí hajji, falam yazurni, tí ò wá wí mi ànàbí Madina, faqad jafani, ó ń tọ̀ ń tiyàn lódì o, mo sì mọ́ tó pè mí àti ẹ̀pọ̀ tí mo tọ́ sódì lọ́dọ̀ rẹ o, wà lẹ́ ànàbí ọ̀sọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, man zarani, ẹ ń bá wá bèbè ànàbí wò, wàzárọ̀ abi Ibrahim, tó tún wá bàbá mi náà Ibrahim wò fi àmì wahidin, tó wá jẹ́ pé àwọn méjèèjì ó fojú kan sàrí wà báyìí lọ́dún ẹyọ ọrún kan, dákọ̀lá àlìjẹ́nà, tó bá wù ní ọmọ sí lọ sí ìjọba àlìjẹ́nà. Wà lẹ́ ànábì ọ̀sọ́ o. Kí ní ìwá ni àwọn bàbá wa ti gbọ́yé ń jọun, ṣùgbọ́n àwọn ọmọ ìyàtọ̀ láàárín pé àdífì kan bẹ tó fẹsẹ̀ múlẹ̀ tọ́, ṣùgbọ́n yìí máa ń nìjàmbá ti pé kọ́lọ̀ sọ̀sọ̀sọ̀lá tó náà ń bọ̀ bí fìtínà tí kìí yẹn kó bá wúmà àníyàn tí wọ́n dá, ṣùgbọ́n ìmọ̀ ètí ìtóbi tó bá ìgbà wọn, ṣùgbọ́n àwọn tílkà ọmọ tó ń kọ́dé kọ̀lá gbogbo àti ẹ bá jọ lò gbà wọn náà, ìwé tí wọ́n gbé lọ́jọ́ náà lọ́nà lọ́wọ́ fi dára lẹ́jọ́. Ṣùgbọ́n ẹ ti gba sílábọ̀sì tuntun tí ẹ ti change sílábọ̀sì yìí o, tuntun àti rí òdodo ọ̀rọ̀ báyìí, gbogbo wọn yìí kò sínú ọ̀rọ̀ but tọ́wọ́ ẹgbẹ́ wa Mákà ó sì sí ájì tán, kọ̀ wá ọ̀rọ̀ lọ́rùn láti wá Mẹ́dínà, ó yẹ padà lé ájì rẹ̀ pé Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀ o. Ṣùgbọ́n tí àwọn bẹ́ẹ̀ wá Mẹ́dínà, àwọn ẹ̀kọ́ tí ń bẹ Mẹ́dínà nìyí. Tí ìbá wa lọ údù nǹkan tí èsì pọ́ fẹ́ lọ rí kí àwọn ará údù, wọ́n fẹ́ sáré parí ẹ̀ ọlọ údù kìbìlàtẹ́yìnì, ọlọ bádìrì, ọlọ kẹ̀kẹ́ gbà wò. Àwọn àfáà ní kò gbọ́dọ̀ pè lẹ́sìn ọ̀tàṣe bí ìgbà tí èèyàn wọ́ bàdàn tó wá béèrè pé ẹgbọ́n wọn nílé kan ga jù bàdàn 25 story, àwọn tẹ̀lé kókó house náà wọ́n kí wọn náà ká lè sọ fún àwọn apá àtúrí yẹn náà. Sẹ́yìn kò sínú ọ̀rọ̀ pé ó lè bá wá mọ́sálásí ìyàlọ́dọ̀jà yẹn tí ò ní kókó house, wọ́n ní ọ̀fọ̀ lójó tó kúrò ayé yíò ní wàhálà mi. Tí ìbá wá bí àwọn àyè yẹn wò tọ́kàn lọ tí ò ní túmọ̀ kẹ́kẹ́ nú ẹ̀mí rẹ̀, lọ́ba débẹ̀, lọ́ba rántí ogun tó ju ànábì kan lórí òkè, lọ́ba bú ẹkún, ọwá lè ní ládàbà kìí ṣe wípé lílọ bẹ̀rẹ̀ olókun ládánú ìbtìdà ìyàn níbẹ̀rẹ̀ mọ̀rọ̀kọ̀rọ̀ ń clear. Eléyìí kọ́ máa jẹ́ ẹ̀kọ́ fún àwa tí àti ìlọrí, kọ́ máa jẹ́ àlékún fún àwa tá a ti kí o tá a ti lọrí náà. Gbogbo ẹni tí wọ́n ń dirù tí wọ́n lọlé Ọlọ́run, gbogbo ẹni tí wọ́n ti gúnlẹ̀ sọ́run, tí wọ́n sì jẹ́ ẹnì tọ̀wọ́lọ́ àti ànábì lọ, Ọlọ́run jọ̀ọ́ bá ní kún wọn lọ́wọ́ o. Gbogbo ẹni tó lọ pẹ̀lú àníyàn tí ọ̀dà wọ́n lájà kan sọ̀rọ̀ bá ní túnṣe kó tó máa bọ̀ síjú àánú rẹ̀. Gbogbo bí tí wọ́n lọ pátá lágbàáyé pátá tún fi ájì pépè sínú Ìsìlámù ni wọ́n lájà kan sọ rẹ̀ stampede sọ wa ń bẹ̀. Èyí tó tún jù bá ń lọ mẹ́lọ́dọ̀ wọ́lọ́wọ́ ọba àyẹn tó ti sórí láti bẹ̀ lọ́ntì ẹlòmíì sórí ibú tí èyí sórí ibú tó máa ń bà láti ìsìn wọ́n lájà kan sọ rẹ̀ bá ní gba ìbádà ìlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. Àwa tá a wá jókòó lé náà tọjọ́ wípé ẹ̀rí kan sí kejì tàbí excuse kan ó làwa náà ní tá a ti lọ rí tó tún wù wá lọ tá a lè lọ́dún yìí, ọlọ́njọ́ jàre kí èsà wà náà. Àwa tá a ti ẹ̀ tí ì lọ rí tó yẹ pé ẹ̀mí tí a náà ní pé á ń bò làwa náà wà lọ báyìí, Ọlọ́run dákun ṣàánú àwa náà, má jẹ́ kí àwa náà ó sí lẹ́nu àwọn tó lọ, jẹ́ káwa náà ó lè fojú wa rí báyìí. La hawla wala quwwata illa billah. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Ummata imani, أوصيكم ونفسي بتقوى الله. قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله، بودنا نستمر في خطبتنا الماضية، ولكننا نجعل هذه الخطبة رسالة التوديع لإخواننا الحجيج إلى بيت الله الحرام، خصوصا من قصد زيارة مسجد رسول الله صلى الله عليه وسلم. لابد أن تعلموا أن للمدينة أسماء غير المدينة سماها رسول الله صلى الله عليه وسلم كما جاء في الصحيح عند مسلم. ومن أسمائها في المدينة طابة، ومن أسمائها طيبة بإسكان الياء من دون تشديد. كذلك عباد الله، واعلموا أن الله سبحانه وتعالى جعل مهاجر رسوله مدينة المنورة، لذلك جعل الله سبحانه وتعالى المدينة كرامة عظيمة ومعجزة خالدة. ومن ذلك أن لها حرما، وأن المسجد الأقصى ليس له حرم. لذلك جاء من حديث علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المدينة حرم ما بين عير إلى ثور. الحديث. عباد الله، الذي يقصد المدينة ليعلم أن الرسول صلى الله عليه وسلم دعا للمدينة بضعفي بركة مكة. جاء هذا من حديث أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اللهم اجعل بالمدينة ضعفي ما جعلت بمكة من البركة. عباد الله، واعلموا أن كل من قصد أهل المدينة أو المدينة نفسها بسوء فإن الله يذيبه كما يذوب الملح في الماء. جاء هذا من حديث أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لا يريد أحد على المدينة بسوء، إلى آخر هذا الحديث أيضا. عباد الله، واعلموا أن رسول الله صلى الله عليه وسلم كذلك ضمن لنا عدم دخول الطاعون ولا الدجال المدينة المنورة. جاء هذا من حديث أبي هريرة مخرج الصحيحين قال: قال رسول الله صلى الله عليه وسلم: على أعقاب المدينة ملائكة لا يدخلها الطاعون ولا الدجال. بارك الله ولكم في القرآن والسنة، ونفعني وإياكم بما فيهما من الذكر الحكيم. أقول ما تسمعون، أستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين، والصلاة الله وسلامه على أشرف المرسلين نبينا محمد، اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. يا زوار المدينة، لا بد أن تعلموا آداب هذه الزيارة، ومن آداب الزيارة قصد مسجد رسول الله صلى الله عليه وسلم، لما جاء من حديث أبي هريرة أنه لا تشد الرحال إلا إلى ثلاث مساجد، ذكر صلى الله عليه وسلم منها مسجده النبوي. يقصد الزائر مسجد رسول الله صلى الله عليه وسلم بأن يدخلها بتقديم رجله اليمنى قبل اليسرى، ويأتي بذكر دخول المسجد ويسلم على رسول الله صلى الله عليه وسلم من أين كان، ثم يصلي ركعتين قبل أن يجلس كما أمر صلى الله عليه وسلم في جميع المساجد، وخصوصا في مسجده المبارك إن شاء الله تعالى. لكن حري به أن يقصد هذا التنفل ما بين بيت صلى الله عليه وسلم ومنبره، لما جاء في الصحيح من حديث من كلام صلى الله عليه وسلم أنه قال: بين بيتي ومنبري روضة من رياض الجنة، ومنبري على حوضي، صلوات الله وسلامه عليه. هذا من حديث أبي سعيد الخدري رضي الله تعالى عنه. كذلك عباد الله، من زار مسجد رسول الله صلى الله عليه وسلم لا يقصد القبر عند زيارته، وإنما يقصد التسليم على رسول الله صلى الله عليه وسلم، فإن سلامتنا عليه وصلاتنا عليه تبلغه حيثما كنا. صح هذا عن الرسول صلى الله عليه وسلم. لكن من زار المسجد بعد الانتهاء من نافلة حري به أن يدعو في الروضة بعد هذا، يقصد التسليم على رسول الله صلى الله عليه وسلم، فإنه لا يطيل الوقوف عند التسليم ولا يرفع صوته فوق العادة عند التسليم. وإذا سلم صلى الله عليه وسلم وذكر ما يذكر ثم يخطو خطوة فيسلم على أبي بكر، ولا يطيل الوقوف عند قبره أيضا كذلك، ثم يخطو خطوة فيسلم على عمر بن الخطاب رضي الله تعالى عنه وارضاهما، ورضي الله عن جميع صحابة رسول الله صلى الله عليه وسلم، ورضي الله عنا جميعا، وهو على ذلك قدير. عباد الله، أما بعد زيارة مسجد رسول الله صلى الله عليه وسلم فإنه مشروع زيارة البقيع الغرقد، وهي مقبرة لأهل المدينة، جعلها صلى الله عليه وسلم سنة خير قبل وفاته، وكان صلى الله عليه وسلم يأتيهم ويسلم على أهلها، وكان يدعو لهم أحيانا ويستغفر لهم أحيانا، كما جاء من حديث أبي هريرة ومن حديث أم المؤمنين عائشة رضي الله عنها وارضاها. بعد هذا زيارة مسجد قباء، لا يوجد مسجد بعد مسجد قباء بعد مسجد رسول الله صلى الله عليه وسلم نقصد زيارته بدليل من الشارع إلا مسجد الرسول صلى الله عليه وسلم ومسجد قباء. بعد هذا يزور شهداء أحد، فإنه يقصد بذلك زيارة ضمن هذا زيارة القبور، فإنه يسلم على هؤلاء الصحابة الذين فرقوا الحياة وهم يدافعون عن دين الله ويذبون عن سنة رسول الله صلى الله عليه وسلم. ما خلا هذه الأماكن المذكورة فإن زيارتها غير مشروعة، بدعة. وقد صح من حديث أم المؤمنين عائشة رضي الله عنها أن الرسول صلى الله عليه وسلم قال: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. نسأل الله القبول والسلامة والفوز والخير لإخوان الحجيج في هذا العام المبارك وفي كل عام إن شاء الله تعالى. وكذلك ندعو الله للجالسين منا في مدينتهم بخير والفوز والسلامة، وأن يشركنا مع إخوان الحجيج في الأجر مع هذه النية الصالحة. اللهم اجعل ذهابهم ذهاب خير ورجوعهم رجوع خير يا أرحم الراحمين. عباد الله، واعلموا أن ربنا سبحانه وتعالى أمرنا بأمر بدأ فيه بنفسه وثنى بملائكته وثلث بنا. قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا على نبيكم الصادق المصدوق القائل في مقولة الصحيحة الثابتة: من صلى عليه صلاة صلى الله بعشرة. اللهم صل وسلم وبارك على النبي الكريم خاتم الأنبياء ولي الرحمن. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما.